Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí kan tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta náà tàtúmọ̀ fún wa lónìí. Ẹ̀yin agbébọn, ẹ kúrò nílẹ̀ Yorùbá tàbí kí ẹ tó rí ìjà mi, Sunday Igboho ló sọ bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá ti ṣetán láti tún padà sí bí ó ṣe wà tẹ́lẹ̀ kí òyìnbó tó dé. Olóyè Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Igboho tí í ṣe aṣáájú ajìjàgbara fún ilẹ̀ Yorùbá tún ti ránṣẹ́ ìkìlọ̀ míì fáwọn agbébọn tó ń ṣe ìkọlù sí ilẹ̀ Yorùbá. Ìgbòho ní yóò dára kí wọ́n tètè pé yẹra kúrò nílẹ̀ Yorùbá tí wọn kò bá fẹ́ rí ogun. Ìgbòho sọ eléyìí nínú àtẹ̀síta kan tí agbẹnusọ rẹ̀ Olúyọ̀mí Kóìkì kà síta fún àwọn akọ̀ròyìn lọ́jọ́bọ̀ àná. Aṣáájú ajìjàgbara fún ilẹ̀ Yorùbá náà sì pe àkọlé rẹ̀ ní "Àwọn agbébọn kò lè gba ilẹ̀ Yorùbá". Nínú àtẹ̀síta náà ni Ìgbòho ti sọ pé Ààrẹ Muhammadu Buhari ti kùnà láti fi òpin sí ìṣekúpani àti ìjínigbé tó wọ́pọ̀ nílẹ̀ Yorùbá. Ó ní ìhùwàsí àwọn agbébọn ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilẹ̀ Yorùbá ní ìrẹ̀wẹ̀sì ọkàn tí púpọ̀ wọn kò sì ní ìgbàgbọ́ mọ́ nínú orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbòho tún wáá fọwọ́ gbáyà pé òmìnira ilẹ̀ Yorùbá nìkan ló lè mú òpin sí ìpànìyàn àti ìjínigbé tó wọ́pọ̀ láàrin wa. Ó ní ilẹ̀ Yorùbá ti ṣetán láti padà sí bí wọ́n ṣe wà tẹ́lẹ̀ kí àwọn òyìnbó tóó dé. Nǹkan dẹ̀yìn lórí ìpinnu mi lórí òmìnira fún ilẹ̀ Yorùbá. Aṣáájú ikọ̀ ajìjàgbara Yorùbá Nation náà tẹ̀síwájú pé kò sí nǹkan kan tó jẹ́ mọ́ pé máa dẹ̀yìn lẹ́yìn ìpinnu mi lórí òmìnira ilẹ̀ Yorùbá, àmọ́ pé ìṣekúpani àti ìjínigbé kò jẹ́ àwọn agbébọn yìí lójú, ṣùgbọ́n ó jẹ́ àwa lógún. Ìdí nìyẹn tí Ààrẹ Muhammadu Buhari fi kọ̀ láti gbé ìgbésẹ̀ lórí bí àwọn agbébọn ṣe ń ṣe ikú pa àwọn ènìyàn wa. Ààrẹ kò ṣe nǹkan kan rárá, ṣùgbọ́n Ìgbòho fi kún un pé Yorùbá fẹ́ gba ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí bá a ṣe wà tẹ́lẹ̀ kí àwọn òyìnbó tó dé sí àárín wa. Ẹ̀tọ́ wa ní láti ọ̀dọ̀ Ọlọ́run, a kò sì ní í yí ìpinnu wa padà lórí pé òmìnira ilẹ̀ Yorùbá ni a fẹ́. Mo wáá rọ àwọn agbébọn yìí pé kí wọ́n yẹra fún wa nílẹ̀ Yorùbá tí wọn kò bá fẹ́ẹ́ rí ogun àwọn alálẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.